Tó ok, a lè lórí fóònù, a lè lórí fóònù. Ẹ jẹ́ ká kí i pé ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ QH Radio, tí ó jẹ́ pé lọ́jọ́kọ́jọ́ àti ní gbogbo ìgbà, àwa àti yín náà lálájọṣe. A dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ìfẹ́ Ọlọ́run lẹ́ní lára wa tẹ́ fi rò pé kẹ́ ẹ máa bá wa ṣe nínú ẹbí aláyọ̀ yìí. Ẹ mọ̀ pé nínú ẹbí tiwa, nínú ẹbí tá a wà yìí, QH Radio, QH Radio family, nínú ẹbí tiwa, ẹbí aláyọ̀ ni. Ẹbí tá a dẹ̀ ń sọ yìí, ó jẹ́ ẹbí tó jẹ́ pé a kì í fira wa ṣeré. Ẹni pa àṣepàdé kan jẹta àbí jẹrin ni, ìpàdé yẹn dẹ̀ yọrí sí rere. Ọ̀rọ̀ mi la tó wá gbédé lọ́tẹ̀ yìí, ṣùgbọ́n ọ̀rọ̀ tá a gbédé lọ́tẹ̀ yìí, nínú ayé bọ̀bọ̀, nínú Àdùfẹ́ Akéwì, ẹnìkan ò lè ra wọn dìde lórí àga ń bẹ̀, ẹnìkan máa lé ẹnìkan dìde.
Àdùfẹ́ ló máa kọ́kọ́ lè dìde, ẹjẹ́ tètè sọ.
Ok, ẹ ti gbà fúnra yín, ẹ fẹ́ kó wulẹ̀ dìjà.
Kó mọ̀ wulẹ̀ dìjà àìjà ń lé wa, àjọ sọ ní tùbí ìlú.
Nítùbí ìnùbí pé tó bá a ṣe fẹ́ ṣeré o, ọ̀ya, ẹ jẹ́ ká Àdùfẹ́ Akéwì máa bọ̀. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbàgbé pé à ń sọ kinní kan fún yín ní gbogbo ìgbà wípé tí ẹ bá fẹ́ ká bá yín fi ewì, ká fi bá yín gbé oríkì yín lárugẹ lásìkò ìgbà tẹ́ ẹ bá fẹ́ ṣe ọjọ́ òbí, bóyá ọmọ yín ló fẹ́ ṣọjọ́ òbí ni o, àbẹ́yìn gangan, àbí ìyàwó yín ló fẹ́ ṣe ọjọ́ òbí, ẹ má dára yín láàmú, ẹ má lọ jìnnà, ẹ gbìyànjú kẹ́ ẹ kàn sí wa níléeṣẹ́ QH Radio. Àdùfẹ́ Akéwì ó ti wà níkàlẹ̀ fún yín láti jẹ́ pé gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe tó bá ní ṣe pẹ̀lú ọjọ́ ìbí, Àdùfẹ́ Akéwì máa bá yín fi ewì tó lárinrin. Tó bá jẹ́ pọ́kọ yín lẹ fẹ́ fi kí ni, á bá yín kí ọkọ yín torí ọkọ yín á wú, owó ọbẹ̀ yín á tó pọ̀ sí. Tó bá jẹ́ pé ìyàwó yín lẹ fẹ́ kán bá yín ṣe ewì oríkì, kán bá yín kí oríkì wọn àti ìlú tó ti wá fún tọjọ́ ìbí wọn, Àdùfẹ́ Akéwì á bá yín ṣe. Tó bá jẹ́ pé àwọn ọmọ yín gangan lẹ fẹ́ kán bá yín kì délédélé, kínú ẹ̀yin tẹ́ jóbi gan máa dùn. Kódà tó bá jẹ́ pé bàbá àbí màmá yín làwọn tẹ́ fẹ́ ṣe oríkì ewì fún, Àdùfẹ́ Akéwì á bá yín kí wọ́n tó jẹ́ pé inú yín á dùn, ayọ̀ yín á kún. Adúpẹ́ lọ yín lẹ́ẹ̀kan sí i. Mr Samuel láti Dubai, lọ́jọ́ kan wọ́n promise Àdùfẹ́ Akéwì, wọ́n ní àfẹ́ fún Àdùfẹ́ Akéwì ní nǹkan. Inú mi dẹ̀ dùn wípé kò tó nǹkan ní sọ ní dáhùn. Wọ́n á gbéṣẹ́ fún Àdùfẹ́ Akéwì o, wọ́n á gbéṣẹ́ fún Àdùfẹ́ Akéwì o. Wọ́n kàn sọ pé Àdùfẹ́ Akéwì kí mi ìmọ̀ bóyá Abẹ́òkúta àbí Ìjẹ̀bú náà ló kí Ẹ̀gbá lọ́jọ́ yẹn. Wọ́n ládùfẹ́ Akéwì kí Ẹ̀gbá, wọ́n nínú àwọn dẹ̀ dùn, wọ́n lọ́ọ́ dẹ̀ máa fún ní nǹkan. Inú mi dùn ìgbà tí mo rí receipt owó tí wọ́n ní kí n fún Àdùfẹ́, mo á rí i pé Mr Samuel láti Dubai, wọ́n try, wọ́n fún Àdùfẹ́ Akéwì. Èmi kọ́ náà fún o, ayébọ̀bọ̀ kọ́ náà fún o, Àdùfẹ́ Akéwì ni wọ́n ní kí n bá wọn fún. Ẹ wá ní kí ni ẹ ti fẹ́ fakọ sí ẹ fẹ́ jáyé bọ̀bọ̀ mọ́ bínú ni? Ṣé ẹ máa fowó láyé bọ̀bọ̀? Ẹ mọ̀ mọ̀ jáwọ́, ẹ máa fi bínú fáyé bọ̀bọ̀ lówó, káwọn èèyàn mọ̀ dán, àwọn èèyàn mọ̀ lé, àwọn mọ̀ lé máa fi ìbínú da owó bá ayé bọ̀bọ̀ tó. Àdùfẹ́ Akéwì òya, a máa dúpẹ́ lọ Mr Samuel láti Dubai. Lẹ́yìn ìgbà yẹn, àwa mú oríkì ìlú wo la lọ ní ọ̀sán ìyàlú láàárọ̀? Ìlọrin Àfọ̀njá, ẹnu dojú yọ, ìlú ẹ̀mí àlù Ìlọrin nìyẹn. Ok, ọ̀ya, ẹ̀yà máa nìṣó bẹ́ẹ̀.
Àtún ti dé o, QH Radio tún ti dòde dèrè. Àtún ti mú wá gẹ́gẹ́ bí ṣe wá. Ètò current affairs wa lóde o. Kẹ́ẹ̀dàkùn kẹ́ẹ̀wá nǹkan fi ìdílé. Mr Samuel láti ìlú Dubai o. Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Mo rọ́wọ́ yín o. Kò tó nǹkan ṣe bóun ní ìsọnidáhùn. Ẹ jẹ́ àdúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣeni lórí ẹgbẹ́ ẹ̀fà. Ẹni tí ò wá dúpẹ́ ẹgbẹ̀fà ń kọ́. Mo yẹ bó gbèdì nínú ẹgbẹ́ ẹ̀jẹ̀ ni. Bàbá mi ò, ẹ ṣé, mo dúpẹ́ o. Tẹ́ ò tiẹ̀ wò mí pé kíní wí kíní sọ gan. Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun. Akéwì tún ti dé o, gbogbo èèyàn mọ̀ lọ́rin Àfọ̀njá o.
Gbogbo ọmọ Ìlọrin Àfọ̀njá tí máa bẹ níbẹ̀, ẹ má ṣàfihàn. Ìlọrin Àfọ̀njá o. Ìlọrin Àfọ̀njá ti ń jẹ́nu dùn jùyọ̀ álìmí mi ni.
Gìrì Álímì.
Ìlú tóbi tó ìwọ̀n lẹ́gùn. Ẹ̀sìn kúkú lẹ́gùn lé bàbá tó bẹ́yìn lọ́mọ gangan ni. Ìlọrin o. Ìlọrin Àfọ̀njá o. Ọmọ òpó kọ̀rọ̀ bíi tí kọ̀rọ̀ bíi tí o. Ọmọ òpó kọ̀rọ̀ bíi tí kọ̀rọ̀ bíi tí. Òpó tí ò gbọ́ràn, bàbá yín ní kí wọ́n kọjú rẹ̀ síná. Iná tí ò gbọ́ràn ń ká o. Bàbá yín ní kí wọ́n kọjú rẹ̀ sómi. Omi tí ò gbọ́ràn ń kọ́. Bàbá yín ní kí wọ́n fi pọtí líle mu. Ọtí líle tí ò wá gbọ́ràn ń ká o. Ìlọrin Àfọ̀njá o. Bàbá yín ní kí wọ́n fi fọ́mọ líle mu. Ọmọ líle tí ò wá gbọ́ràn ń kọ́. Bàbá yín ní kí wọ́n kọjú rẹ̀ sógun. Ogun ọ̀hún o. Làfọ̀njá lọ tí ó padà wọlé mọ́. Ìlọrin tí ń jẹ́ Àfọ̀njá o.
Ẹja fi yòókù pamọ́.
Ẹnu dùn jùyọ̀ nínú àwọn bàbá.
Ẹja fi yòókù, ẹja fi yòókù pamọ́, àmọ́ lọ́ní àárín yẹn ládé.
Bẹ́ẹ̀ni làdùfẹ́ o. Àdùfẹ́ alóyin lóhùn tí wọ́n wí. Àdùfẹ́ alóyin lóhùn tí wọ́n sọ.
Ṣé ẹ gbọ́ gbọ́?
Arẹwà lóbìnrin.
Ṣe gbọ́ gbọ́?
Arẹwà lóbìnrin olórí ìrì ọmọ. Gbogbo ẹ̀yin fans kí West Radio pátápátá o. Ò nílé yín.
Àmín.
Ọ̀nà onínà yín.
Àmín.
Lágbára Ẹlẹ́dùmarè.
Máre ọba.
Ibi tẹ́ ẹ ti mọ́wọ́ tẹ́ ẹ ti fi ra dáadáa. Àgbà náà ò níwọ̀bẹ̀ lágbára Ẹlẹ́dùmarè ọba. Iléeṣẹ́ yín ò ní jóná o.
Àmín o, àmín o.
Iléeṣẹ́ títí wa náà ò ní jóná.
Àmín.
Lágbára Ẹlẹ́dùmarè.
Ẹlẹ́dùmarè ọba tó ayé bọ̀bọ̀, ó ti yá o, ó yá o.
Inú ewu tó mẹ́kọ̀ọ́ àwọn Ìlọrin ìgbégun pé ẹ̀sìn lẹ́gùn.
Ok, ẹ̀yin ò gbọ́ rí.
Èmi ò gbọ́ rí.
Àdùfẹ́ Akéwì ló já wa sí i. Ní tá à ń sọ ni pé gbogbo ẹ̀yin tí ẹ bá jẹ́ olólùfẹ́ wa, tó jẹ́ pé ẹ̀ ń tẹ̀lé wa lórí ètò yìí, ẹ ti mọ̀ wípé a ti sọ̀rọ̀ lórí ìyẹn already pé tó bá jẹ́ ti ewì kíké, Àdùfẹ́ Akéwì á kì yín, á kì ọkọ yín, á kì ìyàwó yín, á kì bàbá àbí màmá yín, á kì ẹ gbogbo èèyàn. Mr Samuel wọn làwọn náà dúpẹ́ o, ọgọ́ tiẹ̀ wà lórí rédíò. Mr Samuel làwọn náà dúpẹ́, wọ́n ní tá a bá kì fáwọn àwọn ó kì fún ni padà. Tó wẹ̀yìn olólùfẹ́ wa, lẹ́yìn ìgbà tá a ti gbọ́ ewì tán, kó tó nípa máa bọ́ sínú agbami ètò yẹn gangan, ẹ jẹ́ àkọjá lọ sí iléeṣẹ́ OEA. Iléeṣẹ́ OEA, ṣé ẹ mọ̀ pé iléeṣẹ́ OEA, aṣọ fún àwọn nǹkan tó bá jẹ́ wọ́n bíi herbal tàbí herbal medicine, òun nìkan tí wọ́n ń ṣe oògùn ìbílẹ̀. Real Madrid làwọn wà ní orílẹ̀-èdè Spain, wọ́n dẹ̀ tó ní branch kan ní United Kingdom, ṣùgbọ́n head office wọn gangan tó ti ń produce gbogbo àwọn oògùn yẹn jáde, Ìjẹ̀bú Òde ló wà. Nítorí náà, wọ́n ní ká sọ fún yín nípa ọṣẹ Túdè. Ọṣẹ Túdè yẹn la sọ pé ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA, wọ́n jogún ẹ̀ lọ́wọ́ màmá tó bí wọn ni. Ṣe ọṣẹ Túdè yẹn, láti 2021 tá a ti ń polówó ẹ̀, gbogbo àwọn tó bá ra ọṣẹ Túdè, wọ́n máa fi ń wẹ̀ ni. Tó bá ti fọṣẹ Túdè wẹ̀ báyìí, wọ́n ní gbogbo nǹkan tó bá dàbí ìdíwọ́, ìdènà nínú láìfà wọn, wọ́n ló dẹ̀ ń kúrò ń bẹ̀ lọ́wọ́ kan. Ọṣẹ Túdè tá à ń sọ yìí, ó ṣiṣẹ́ gan. Spiritual soap ni tó jẹ́ pé látayébáyé ni ẹni tó ní iléeṣẹ́ OEA ti jogún ẹ̀ lọ́wọ́ màmá wọn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ẹ jẹ́ á gbọ́ polówó wọn. Lẹ́yìn polówó, màá wá fún yín ní fóònù nọ́mbà wọn, kẹ́yìn náà bí wọ́n léèrè nípa ọṣẹ Túdè yẹn pé ẹgbọ́n kankan nípa ọṣẹ Túdè, kẹ́ni kó ṣàlàyé ẹ̀ fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ ṣé gan ni, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ìlera gbogbo èèyàn ló jẹ́ wọ́n lógún níléeṣẹ́ OEA. Now, lórí òye ọṣẹ Túdè yẹn, ẹ̀yin náà lè fẹ́ béèrè lọ́wọ́ ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn. Ọṣẹ Túdè, àwọn tó fi tó bá ti rà báyìí, gbogbo àwọn tó ti fi wẹ̀ wọ́n ló máa ń clear gbogbo spiritual problem tó bá wà lára kúrò. Ọ̀nà yẹn á dẹ̀ là sí rere. Ẹ jẹ́ kí n fún yín fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA, kẹ́yìn náà pé wọ́n kẹ́ ẹ béèrè nípa ọṣẹ Túdè yẹn àti lórí àwọn product míì tí wọ́n ń tà. +34 603840850, +34 603840850, +34 603840850. Bí yóò ṣe jẹ́ òun nìyẹn. Nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí, +34 603840850. Tó àyè gbẹ̀ngbẹ̀.
Olóòtú.
Ẹ̀mí làyè bọ́bọ̀ o.
Àti ọ̀dọ̀ eléwì.
Àdúdú pupa gbé kíní kan ò lè rí gbé àwọn àdẹ̀dì náà ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kí àwọn aráàlú ká bẹ̀rẹ̀ tó.
Ẹ jẹ́ kí n bá kí wa pé ẹ káàárọ̀, ẹ káàsán, bẹ́ẹ̀ náà ni ẹ káalẹ́ níbikíbi tí afẹ́fẹ́ ètò ìbá fẹ́ dé. A kí n pé a kú ọjọ́ òní, a kú ọjọ́ ajé. A tún ti dé lórí ètò yìí, ètò wa, ètò Current Affairs. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tó gbé sí ayé bọ̀bọ̀. Ṣùgbọ́n kí olóòtú tó máa sọ̀rọ̀ lọ, jẹ́ kí n náà fi àǹfààní kí gbogbo àwọn pátá tó jẹ́ pé wọ́n máa appreciate wa ní gbogbo ọ̀nà. Ẹ pé a dúpẹ́ lọ́wọ́ wọn bí àwọn náà ṣe dúpẹ́, mo ní kèmí náà dúpẹ́.
Ẹ rí i pé àdùfẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹni tí ó nawọ́ tó fún wọn lówó.
Bẹ́ẹ̀ni, èmi wá ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó jẹ́ pé wọ́n appreciate wa, torí àwọn tó ń fún wa lówó náà.
Àgàgà àwọn tó fẹ́ yín náà ló ń gbà bẹ́ẹ̀ de yín.
A dúpẹ́ lọ́wọ́ wọn. Àwọn kan náà dẹ̀ máa Àwọn kan náà dẹ̀ máa appreciate wa ní gbogbo gbà wọ́n kọ̀ ní program ní gbogbo àwọn torí wọ́n sọ pé ẹkú iṣẹ́ ló mú
Àtàwọn tó sì máa fún yín. Ló ń mórí oníṣẹ́ ya.
So a dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pé ojú òní ti gbogbo wọn o.
Àmín.
Ọ̀nà òní náà wọn, ilé òní náà wọn lágbọ́rọ̀ lọ.
Àmín.
Lẹ́ẹ̀kan sí àkáàbọ̀ sórí ètò Current Affairs.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, bí ó ṣe jẹ́ nìyẹn. Ọ̀rọ̀ tí a gbọ́ ta ní ká jọ sọ, gbogbo ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ mú fóònù yín sí tòsí láti bá wa dá sí i. Wọ́n ní arákùnrin kan jáde, bóyá àgbàlagbà ni wọ́n ní o, bóyá ọmọ kékeré ni wọ́n ní, èmi ò mọ̀. Wọ́n ní bàbá tá à ń sọ yìí àbí ọkùnrin tá à ń sọ yìí, wọ́n ní wọ́n bá sọ pé àwọn fẹ́ adopt Mohbad. Bọ́jà ṣe pùtẹ̀ nìyẹn. Wọ́n ní wọ́n sọ pé àwọn fẹ́ adopt Mohbad. Mo ní àà, ẹ come again. Wọ́n ní ṣé mi gbọ́ dáadáa ni? Wọ́n ní ẹni yẹn sọ pé òun fẹ́ adopt Mohbad débi pé ó lóun tiẹ̀ ti change orúkọ ẹ̀ gan, ipe nítorí pé gbogbo property òun, òun ti change ẹ̀ sí orúkọ Mohbad. Mo ní àà, Mohbad àbí àbúrò Mohbad? Wọ́n ní Mohbad. Kí lẹ sọ pé onítọ̀hún sọ? Wọ́n lónítọ̀hún sọ pé òun fẹ́ adopt Mohbad. One man from America came out and said he want to adopt Mohbad. Ah, ah. Mohbad èwo? He said he has willed all his properties and estate to him and his name to him, and his name now is Joe Mohbad. Ah, ah. Mo ní pékélé pékélé, arúgbó jẹ gbèsè, ta ni ó san? Adopt Mohbad, ṣé wọn sọ fẹ́ ni ẹ pé Mohbad ti kú ni? Wọ́n ló lóun mọ̀. Ah, ah. Kí wàá nìkan tẹ́ni ń try láti sọ o? Ok, jẹ́ ká zoom pé ọ̀rọ̀ yẹn rí bẹ́ẹ̀ lóòótọ́. Kí ni nǹkan tó ń try láti sọ? Ṣé èèyàn máa ń adopt ọmọ tó ti kú ni? Ah, mo wá rí i pé ọ̀rọ̀ yìí ti heavy. Tí n bá ní kí n gbé jẹ́, ó lè hà mí lọ́rùn, torí pé kò ṣe nǹkan tí mo lè dá gbé sórí àgbègbè sáyà. A rò pé a gbọ́dọ̀ taari ẹ̀ sátẹ́gùn, ká discuss ẹ̀ ní studio, ká padà sọ́dọ̀ àwọn aráalé, káwọn aráalé wa bá wa dáa, torí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àfi káwọn èèyàn bá wa sọ. So àyè gbẹ̀ngbẹ̀ ìyẹn la kọ́ ní ta kọ́ nínú ọgán nìyẹn o.
Ẹ ṣe, olóòtú. Lẹ́ẹ̀kan sí mo kí pátápátá tí à ń gbọ́ wa níbikíbi tí afẹ́fẹ́ tó bá ń fẹ́ dé, ẹ pé a kó àsìkò ilé ẹ̀kan sí ẹ. Bí Alhaji bẹ̀ ṣe máa sọ pé ìlú gángan ni pé ibi tó kọ sẹ́nìkan kọ́ ni ó kọ sí ẹnì kejì. Bí ẹni ṣe fi fọ́nrán yìí síta pé òun fẹ́ adopt Mohbad, ṣe mọ̀ pé bẹ́ẹ̀ ṣe kà síta, kò sọ wípé òun fẹ́ adopt òkú Mohbad, ó lóun fẹ́ adopt Mohbad ló sọ. Ṣùgbọ́n tí a bá wò ó pẹ̀lú tí a bá wò ó lọ́nà tí wàá máa wò ó pé ẹ tá à ń sọ yìí, ọmọ tó ti kú tí body wà ní mọ́ṣúárì ni. Wọ́n ń ṣẹjọ́ lọ́wọ́. Tí bá ṣe pọ̀rọ̀ ẹjọ́ tá à ń ṣe lọ́wọ́ gan ni, ó ti yẹ kó ti dẹni ilẹ̀, ó ti yẹ kán ti sin, ṣùgbọ́n látàrí ẹjọ́ tá à ń ṣe lọ́wọ́ Tó wà lórí ẹ̀.
tó wà lórí ẹ̀.
Ṣùgbọ́n tá a bá tún fojú wò pé àkílódé tí Ẹni ló fẹ́ adopt Mohbad, àwọn kan lè wòye pé bóyá àwọn tó máa ń lo part ara èèyàn láti ṣe nǹkan, ọ̀pọ̀lọpọ̀ ó rò ní ọ̀nà bí tó Ẹlòmíà wòye pé ah, ṣé báwọn ọmọ wà ní motherless home tó lè Tán pọ̀ tó lè adopt, tó lè kó wọn sílé.
Ọ̀nà abẹ yẹn. tí wọ́n pọ̀ rẹpẹtẹ.
Ó wá ṣe wá jẹ́ pé Mohbad ló fẹ́ adopt.
Bí nǹkan tẹ́ sọ pé bí ìlú gángan, àwọn kan máa ìdí àwà, wọ́n ní ẹ máa wo game tó ṣẹlẹ̀ yìí o. Wọ́n láwọn ọ̀tá ló tún lọ tún sanwó pé kẹ́nìkan tó jáde, torí wọ́n mọ̀ pé wọ́n tiẹ̀ sọ débi pé kí bàbá Mohbad kan sáìn lásán ló ṣẹ́kù, kó dẹ̀ sọ pé láti sin lọ, òkú ọmọ yẹn ti di tòun. Lọ́kàn wá láwọn já sí i pé sóhun tẹ̀ ń tà láti sọ ni pé tó kù bá di tonítọ̀hún, kò jẹnu kó nítọ̀hún sọ pé òun lòun ní finance lórí òkú, tó bá lóun ò ṣọ́tọ́ sí òun ò ṣe mọ́ nìyẹn.
Ibi tí Bẹ́ẹ̀, mo mọ̀rọ̀ lọ bẹ̀ náà, ṣùgbọ́n wọ́n tẹ̀ tí mọ̀rọ̀ lọ bẹ̀, máa kọjá síwájú.
Ẹnìkan ló sọ yẹn o.
Torí àwọn Wùmí, àwọn ẹbí Wùmí, wọ́n lè lò yẹn jáde láti lọ bá bàbá Mohbad pé àwọn fẹ́ adopt ọmọ yẹn, ibi kan fi owó tàbùà tàbùà kan fi tu bàbá Mohbad lójú pé àwọn fẹ́ adopt ọmọ yẹn. Ṣùgbọ́n ibi tèmi wá rò lọ, olóòtú, ni pé ẹni lè jáde látàrí pé bóyá bó ṣe ń ṣe ẹjọ́ òkú Mohbad, bóyá kò tẹ́ni lọ́rùn tó, ẹni wá wo pé ẹsẹ̀ tó ń lè gbé ni wípé kó ń lọ adopt Mohbad. Táwọn bá dẹ̀ tí agreement bá dẹ̀ wọ̀ pé bàbá òun àti bàbá Mohbad o, agreement ti wọ̀ pé òun adopt Mohbad, òun wá lè bẹ̀rẹ̀ case tó nípa ikú Mohbad, torí a lè sọ.
Ìkan náà nìyẹn.
Báwọn kan ṣe ń rò wípé bóyá àwọn kan ló rẹ́ nìyẹn láti lọ ṣiṣẹ́ yẹn ipe kó adopt òkú Mohbad, tó wá dẹ̀ ti adopt ẹ̀, ipe òun ló ní finance. Lọ́nà ọ̀dọ̀ tèmi náà, èmi náà wò pé torí ẹni tá à ń tẹ́ à ń sọ yìí, American base níbẹ̀ ṣe sọ, kì í ṣe Nigerian base. Ó lè jọmọ Nàìjíríà ní kó jẹ́ American base. Thinking àwọn tó ń gbá America ó yàtọ̀ sáwọn tó wà Nàìjíríà tó jẹ́ Nigerians. Ẹni lè wò pé ọmọ tó ti kú láti bíi 3, 4 months ago, wọ́n dẹ̀ ń ṣẹ́jú ẹ̀ àfi bí ẹ pé kì í ṣe òkú èèyàn, àfi ẹ pé just àfi ẹ pé kì í tiẹ̀ ṣe èèyàn ni wọ́n ń ṣẹ́jú ẹ̀ ló wá ní pé wọ́n ń ṣẹ́jú ẹ̀ rabaraba sí àti ẹ̀ táwọn kan ń jáde lónìí, tẹ́lẹ̀ ń jáde lọ́la, tí ó tó yẹ pé oríṣiríṣi story ló ń jáde. Bóyá tẹ́ni ìwọ nìyẹn o, tó wò pé òun lè adopt òkú Mohbad, pé tó bá adopt ẹ̀, òun lè carry case yẹn along on his own lọ́nà tòun. Torí tá a bá wò ó lóòótọ́, wọ́n lè ran ẹnì níṣẹ́, kò síbi tí wọ́n lè gbà ṣiṣẹ́ yìí.
Kò sí ọ̀nà tọ́rọ̀ ò lè gbà.
Bàbá Gani Fáwẹ́, bàbá Fálànà, àwọn ni wọ́n wà ní, àwọn ni lọ́ọ̀yà Wùmí. Meanwhile, ní last week, àti táwọn ọ̀rọ̀ kan tọrọ jáde tá a sọ, tá a discuss wípé bàbá Fálànà gan ti pé bàbá Mohbad rí pé àwọn fẹ́ wá rí wọn, tí bàbá Mohbad jẹ́ kí wọ́n pé tẹ́ bá ń bọ̀ wá rí mi, ẹ jẹ́ kí lọ́ọ̀yà mi mọ̀ sí i, tí wọ́n àdẹ padà lọ rí bàbá Mohbad mọ́. So wọ́n wò pé àìmọye ọ̀nà kọ́nà tí wọ́n á gbà láti rí i pé àwọn fẹ́ tu bàbá Mohbad. So tábàtì àwọn fẹ́ tu bàbá Mohbad nínú pé nípa ọ̀rọ̀ yìí, pé kó má lọ ju báyìí lọ, pé káwọn wá ways and means láti panel, ṣó yẹ kí Wùmí máa jáde kó máa send audio message sí bàbá Mohbad, kó máa ṣépè fún bàbá ọkọ ẹ̀? Tá bá fẹ́ mú bàbá yìí lọ́nà kọ̀nà pé láti jẹ́ kọ́rọ̀ yìí kó lọ, láti jẹ́ kí bàbá mi pè wọ ẹni tó kú ti kú, torí à ń kí bàbá yìí pásítọ̀ ni lóòótọ́, bàbá lè làgídí, ṣùgbọ́n tó bá tún fi ọ̀rọ̀ Ọlọ́run wá tún wé pé wẹ̀ káwọn gbà fọlọ́, káwọn fìjà fọlọ́ jà. Ṣùgbọ́n ṣé ẹ̀yin tẹ́ fẹ́ wá peace lọ síbẹ̀? Wùmí ìjà ló ń gbé lọ bàbá yẹn, voice message pé ló ń ṣẹ́ tí gàba ṣòwò àtọmọ ipe tó máa ṣẹlẹ̀ sí bàbá yẹn, ó ń send threat messages àti threat warning sí bàbá Mohbad. So báwo ni bàbá Fálànà aṣọ wa lóun fẹ́ lọ rí bàbá Mohbad? Ṣebí lọ́ọ̀yà ló yẹ kán kọ̀ ipa àwọn fẹ́ rí wọn bọ̀ bàbá Mohbad náà pé inú mi dẹ́dùn pé bàbá Mohbad sọ mọ́ kọ́rọ́jì pé ẹ pé lọ́ọ̀yà àwọn.
Káwọn lè jọjú, kán lè jọjú kó papọ̀.
Wọn ò ní padà lọ rí bàbá Mohbad mọ́ up to date. So kò sí ọ̀nà tí wọ́n lè gbé ọ̀rọ̀ ìgbà, kò síbi tí wọ́n lè gbé gbà láti lọ sọ pé ká lọ rí bàbá Mohbad. Wọ́n lè lo new faces, wọ́n lè lo new channel láti lọ channel lọ́dọ̀ bàbá Mohbad pé ọmọ yìí bó ṣe lọ, bó ṣe lọ, òkè, ẹ jẹ́ káwa adopt ẹ̀ láti bẹ̀, a máa follow case yẹn o. Bọ́nu wá dùn pé gbogbo ilé ò tí ì ṣẹlẹ̀ látọ̀dọ̀ bàbá Mohbad pé bóyá wọ́n máa agree pẹ̀lú àwọn kan tó bá wáyé pé àwọn fẹ́ adopt ọmọ àbí wọn adopt ọmọ. Bọ̀ ní ọ̀dọ̀ tèmi bẹ́ẹ̀ mi ṣe rí o, torí àmọ́tọ̀dọ̀ ẹlòmíì, Èmi wò wípé ẹni yìí, American base la pè, fine. Ìrònú ẹ̀ lè mọ́ dàbí àwa tá à ń gbé Nàìjíríà. Ìrònú tiẹ̀, ó náà lè wò pé ọ̀nà tó ń lè fi jà fún justice for Mohbad ni pé kóun jáde, kóun lọ adopt Mohbad. Tó bá dé adopt ẹ̀, òun máa carry case yẹn on his own.
Kò tiẹ̀ wá rò pé ṣé ẹ ẹni òṣìṣẹ́ bóyá máa bẹ̀ àwọn amòfin léèrè pé ẹ dákun, ṣé èèyàn máa adopt òkú?
Torí àríyàn ẹ̀ẹ́n.
Torí yẹn la máa bẹ̀ àwọn amòfin pé ẹ dákun, ẹ bá wa dá sí o.
Àríyàn tí yẹ ọmọ ẹ máa adopt.
Ṣé òkú tó bá ti kú, ẹ dákun, ṣé èèyàn lè adopt ẹ̀?
Alẹ́ tó bá dé adopt, ó rẹ̀ pọ̀ ọmọ kéékèèké, òun la ṣe ní motherless home. Àwọn motherless baby home tó yẹ pé èèyàn lè lọ síbẹ̀ láti lọ adopt àwọn ọmọ kéékèèké àti bẹ̀ kéèyàn fún wọn ní future gidi. Ṣùgbọ́n ẹni tó ti kú, tó yẹ pé ẹni tó kù nìkan bò mọ́lẹ̀ kan sí, tí bá ṣe ọ̀rọ̀ case or no case tí wọ́n ń fà lọ́wọ́. Nígbà tẹ́nìkan bá dẹ̀ jáde ní sí pé òun fẹ́ adopt Mohbad, kò ní yà mí lẹ́nu tẹ́lẹ̀ máa tún jáde lọ́la pé òun náà fẹ́ adopt Mohbad, tó wà ní pé wọ́n á máa jà sóko. Àwọn ọmọ tó wà láàyè wà ń bẹ̀, ẹ lọ adopt wọn.
Láàmú tí ò níyà, tí ò ní bàbá.
Gidi ẹni tó ti bá tiẹ̀ débi tó ti sọ̀kalẹ̀ bus stop, ẹ wá fẹ́ lọ adopt ẹ̀. So àárín yẹn ó pín sọ́nà oríṣiríṣi. Ẹni yìí bẹ̀ ṣe pé ní American base, ó lè jẹ́ pé ó fẹ́ take case yẹn along, wípé òun náà fight for justice for Mohbad ni. Ọ̀nà míì náà tí ẹ máa tún wò, àwọn Wùmí àtàwọn family àti lọ́ọ̀yà, wọ́n lè channel ọ̀nà míì láti fọwọ́ sí bàbá Mohbad lára wípé àwọn fẹ́ adopt ọmọ, wípé ok, àwọn máa fún yín ní ₦100 million. Kò sí tí ó lè ṣẹlẹ̀ Nàìjíríà.
Nígbà tí ìbádẹ ọlọ́mọdé àgbà owó kówó.
Owó bẹ́ẹ̀ ni olóòtú.
Bí wọ́n bá gba ₦100 million, àwa jẹ́ pé òkú ọmọ ti di tiwọn.
Bẹ́ẹ̀ ni.
So final say.
Finance, àwọn yẹn ló ní finance.
Ah, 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 ah.
So wọ́n Táwọn yẹn bá dé tó bá dé adopt ok, ẹ jẹ́ ká sún pé wọ́n tẹ̀ wá agree pé wọ́n adopt ọmọ.
Irú kódà.
Nígbà tẹ̀ tó adopt ọmọ rẹ̀ sọ pé final say tó ní pé bókù ṣe ń ráre tó ń òun láìkẹ̀, ẹ já close the case, òun ti gbà fọlọ́, ẹ jẹ́ kán lọ sin òkú.
Ó tán.
Kí wàá ní fate bàbá Mohbad?
Ìyẹn gan-an ń pè ní original case.
Ìgbà yẹn ni àwọn blogger wa jáde sọ, wọ́n wá tánìṣì méjì bàbá Mohbad pé ṣe gbowó.
Case close. Kí lẹ̀ ń sọ?
Ìjọba bẹ́ẹ̀ lẹ́dẹ̀ gbowó.
Àwa gan máa sọ bẹ́ẹ̀ pé bàbá Mohbad ẹ̀ ń gbowó, owó kílẹ̀ gbà yẹn.
Àwọn aláàgùn fún àwọn ajá mi owó.
Ẹ Ah ah, irọ́ àdìgbò kò yẹ kékeré yẹn ò lọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ńlá gbà tó jẹ́ pé ó gbani lẹ́nu láti ṣe ah ah.
Ṣùgbọ́n olóòtú, ẹ bá yẹ ká gbàgbé tí ì bá ṣe pé àwọn ìjọba wa náà ó kù díẹ̀ káàtó. Ká ní pé wọ́n ti tó ọ̀rọ̀ yìí dáadáa láti ilẹ̀ ni, ká ní wọ́n ti ṣe bó ṣe tó bó ṣe yọ láti ilẹ̀ ni, ká ní gbàtọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, beginning of the day tí Mohbad ti kú, ká ní àwọn tó involve náà ọ̀rọ̀ yìí, wọ́n ti kó wọn lọ sí police station ni, tẹ́lẹ̀ ti ṣe ẹjọ́ bó ṣe yẹ kán ṣe, èmi ò rò bóyá pé àwọn ọ̀rọ̀ tí ò yẹ kó máa jẹ́ sí tí ìyá máa jáde.
Pé bóyá ẹ̀rù máa jáde.
Wọ́n jẹ́ pé àwọn tó wà nù case yìí, àwọn tí wọ́n involve nù case, ká ní wọ́n ti kó wọn tí
Tí wọ́n fi mú kwata òfin.
Bẹ́ẹ̀ ni, èmi ò rò bẹ́ẹ̀ nìkan á jáde pé òun fẹ́ adopt òkú Mohbad nígbà tó jẹ́ pé wọ́n ti ṣe case ọmọ yẹn rédèrèdè, ẹ̀ wọ́n à ṣe bó ṣe yẹ kó lọ. So ẹlòmí, àwọn èèyàn máa jáde, wọn máa sọ tó wù wọ́n. Káláwọn tó bá ṣe nǹkan tó tọ́ àti tó yẹ nípa case ni, èmi ò rò bẹ́ẹ̀ nìkan á jáde pé òun fẹ́ adopt òkú, torí èmi ò gbọ́rú ẹ̀rí.
Ah, torí
gbọ́ pé yẹn adopt òkú. So tí bá ṣe pé àwọn ìjọba náà èyí tí tán ṣe ó kó kúrú ẹ̀ka tó lọ nípa ọ̀rọ̀ justice for Mohbad ni, ẹnì kò ní máa jáde pé òun fẹ́ adopt òkú.
Òkú tó ráre ńlẹ̀ ló fà á.
Nígbà tí bàbá Mohbad kan máa ń gbọ́ pé wọ́n fẹ́ adopt òkú ọmọ, ṣé inú bàbá yẹn ó máa dùn ni àbí wọ́n ń ba ẹnu bàbá yẹn jẹ́? Àwọn question tó mi máa ń béèrè nìyẹn. Àwọn kan tó yẹ, èmi ò bá wọn kan jáde lórí social media kí wọ́n sọ̀rọ̀, kí wọ́n tún bàbá yẹn nínú rí. Àfọ̀rọ̀ tó wá fi máa attack bàbá yẹn, ọ̀rọ̀ tá a máa bà nínú jẹ́bọ̀ kọ́ má ṣe gbàgbé pé Ọlọ́run tó mú Mohbad lọ, Ọlọ́run sì wà lórí ìtẹ́ o. Torí àwọn àgbàlagbà Yorùbá máa sọ pé ewé kan jábọ́ lára igi kí Ọlọ́run mọ̀ So lóòótọ́ wọ́n pa Mohbad ní, ṣùgbọ́n a lè sọ wípé gbogbo tó ṣẹlẹ̀ sí Mohbad ó ṣẹ̀yìn Ọlọ́run.
Kí Ọlọ́run má mọ̀ sí i.
So àwọn tí wọ́n bá dé pé wọ́n máa jáde lórí social media àbí anywhere, wọ́n máa takò bàbá Mohbad, wọ́n máa sọ̀rọ̀ burúkú tó yẹ pé a máa múnú bí àbáyé tó ní jẹ́ kí ni bàbá yẹn dùn, ká má gbàgbé pé Ọlọ́run yẹn ṣì wà lórí ìtẹ́ o.
Ó wà lórí ìtẹ́.
Kọ́lọ́mọ fi atẹ́gùn burúkú sí wa ni o. Kò sí tọ́lọ̀ lè fi atẹ́gùn tiẹ̀ sí. Bẹ́ẹ̀ ni.
Ah, ọ̀rọ̀ ńlá rè. Ẹgbà mi ò dá ṣe yẹn o. Ẹ̀yin lẹ máa receive gbogbo kọ́ yẹn, ẹ̀yin lẹ máa gbà kọ́ tó aṣojú òpó lẹ́fẹ̀ẹ́ yìnyín. Ǹjẹ́ kí ni nǹkan tẹ́ rí sí o lórí ọ̀rọ̀ Wọ́n fẹ́ adopt ọba Mohbad. Ṣé yìí máa adopt òkú? Á padà sí ìbéèrè lọ́wọ́ àwọn tó já mòfin. Wọ́n náà fẹ́ adopt òkú Mohbad.
Ó dà pé olóòtú kan ló ẹ̀ka kọ́kọ́ bíi pé olóòtú ẹ̀jọ̀ ṣe máa adopt òkú.
Ẹ ó dà, ẹ jẹ́ ẹ jẹ́ máa ọ̀ya ẹ̀kọ́ jẹ́ àwọn tó wà mẹ́ kábẹ̀rẹ̀ láti rẹ̀.
Ají Bẹ́sì láì.
Ọ̀ya, ẹ máa dá wọn lọ, ẹ rà sà.
Ẹ káàsán o, ẹ sá o.
Ayé bọ̀bọ̀.
Ẹ káàsán bàbá.
Canadian man.
Yes sir.
Àkú ètò.
Ètò ní sà.
Àkú iṣẹ́ ọpọlọ. Ọlọ́run nípa làákàyè yín.
Àmì àmì sà.
Kódà àtẹ̀yìn o, àtolóòtú ètò Alhaji Hamzat Quadri, àti DJ Baje o, àti ìyá wa ṣé Àdùfẹ́ ni àbí Àdùkẹ́ Akéwì?
Àmì sà. Àdùfẹ́ Akéwì. Àdùfẹ́ Akéwì ni sà. Ni sà.
Àdùfẹ́ Akéwì bá. Bó tilẹ̀ wù kó kéré mọ́ tó, Ọlọ́run nípa ọpọlọ yín.
Àmì sà.
Iye ẹ̀dùn gbédé nírọ̀lẹ́ yìí, ó mà tún lé kéńkà. Olúwa o, àti ẹ̀tún adopt life child mọ́. Dead body la tún adopt nílùú Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni o.
Láti Amẹ́ríkà lẹ́ni ẹ ti jáde wá.
Bẹ́ẹ̀ ni.
Tí ó bá ti sí olè lé, ǹjẹ́ olè tá lè jà? Tí ó bá ti sí olè lé, olè ta kò lè wọnú yáàdì mi kó lóun fẹ́ jà, kò possible. Ẹ wo, wọ́n bá náà bá mọ eré sá, wọn ò lè sá eré tó bullet. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn amòkùnṣèkà tó pa Mohbad, bájá wọn bá lo 100 ọdún lórí ilẹ̀ alàyè, ẹran ògún ni gbogbo wọn máa jẹ gbẹ̀yìn. Ṣé bá ṣe wà yẹn, ibi tó bá ti wù wọ́n ni kán máa bá yọ títí máàṣì máa fi pé. Mo mọ̀ pé gbogbo bá di máàṣì yẹn, kò sí ìjókòó kan ṣo nínú coroner inquest court. Higher court kan tó tóbi jù ní Èkó ní gbogbo àjọ máa bára wa. Nígbà tí ẹjọ́ bá ti wọbẹ̀, àtẹni tó fẹ́ adopt o, àti gbogbo distraction point tó ń gbé jáde, rumors tó máa ń gbé jáde lọ́sẹ̀ọ̀sẹ̀ yẹn, ó gbogbo ẹ̀ máa sinmi. Ẹni tó jáde láti Amẹ́ríkà tó lóun fẹ́ adopt Mohbad, ṣé bàbá Mohbad ló ní pé ìgbà tí àwọn amòòkùnṣèkà pa ọmọ òun tán, òun ò lè sin ọmọ òun, tẹ́ni ẹ fi lóun jáde láti Amẹ́ríkà wípé òun fẹ́ adopt òkú ọ̀run? Kó bàjẹ́ fún gbogbo ilé àti ọ̀nà wọn pátápátá lápapọ̀. Ṣé rí, ẹ má jà pay attention tiwa síbẹ̀. Ṣé rí bẹ́ẹ̀ ṣe gbé ọ̀rọ̀ ẹ̀ kalẹ̀, ayé bọ̀bọ̀, mo ti lọ like ẹ̀ jù wípé bóyá ẹni yẹn ò nítumọ̀, wípé tóun bá jáde, tóun bá ní kó wọn adopt ọmọ yẹn, òun á lè gbé ẹjọ́ yẹn dìde gangan, á lè rí di ló ṣe dára. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ò wá rí bẹ́ẹ̀ o. Iṣẹ́ tí wọ́n rán ẹni yẹn láti Amẹ́ríkà ló ń padà jẹ́. Gẹ́gẹ́ bí olóòtú ètò dẹ̀ ṣe kọ́kọ́ ka headline ọ̀rẹ́, ó dàbí pé ọ̀rẹ́ ti jáde sínú pépà. Ó tí rí o, ṣé ó ti jáde sínú pépà ni?
Olóòtú.
Ó ti wà lẹ́fíwẹ̀ káàkiri.
Ó ti wà lẹ́rú ẹ̀ káàkiri.
Network.
Láti àná ni.
Ó ti padà.
Ok.
À ń gbọ́ yín.
Ok.
À ń gbọ́ yín sà.
Mo ṣe ti ok sir. Mo ní láti àná nígbà tí ẹ ti ní pé ká máa expect ọ̀rọ̀ kan nípa Naira Marley àti Mohbad, láti àná ni mo ti rédíò tí mo kàn ń gbọ́ orin, but mi rí program yẹn. Ó tún di àárọ̀ lẹ́ni títí di àkókò yìí sì mi wá rí. Ìgbà lèmi ti ń pè é pé kí n bèrè pé ṣé ò sí o, àbẹ travel ni, àbẹ wà ní meeting. Ẹ̀já kọ́kọ́ fìyẹn lẹ̀. Ṣé eré ìta ń bá lọ, ẹ̀já máa bá lọ. Ṣé ẹ rí ẹni tí ó lóun fẹ́ adopt Mohbad, tí ẹbí ẹ ò bá tí kú, kó padà béèrè lọ́wọ́ àwọn Wùnmí Bóyá tí àbúrò Wùmí tàbí ẹ̀gbọ́n Wùmí kan bá ti kú, kó padà lọ kó lọ adopt ẹ̀.
Kó lọ Adopt ẹ̀.
Ẹnjìnà Akínọlá ló sọ bẹ́ẹ̀. Tí ò bá mọ bó bá ṣe lè béèrè, kó sọ fún lọ́ọ̀yà ẹ̀, kí lọ́ọ̀yà kó contact bàbá Fálànà. So bàbá Fálànà, àwọn ni lọ́ọ̀yà Wùmí, wọ́n á lè béèrè lọ́wọ́ Wùmí bóyá ẹ̀gbọ́n ẹ̀ kan tàbí àbúrò ẹ̀ kan ti kú, kí òyìnbó yẹn kó lọ adopt ẹ̀. Nítorí ọ̀rọ̀ tó ń gbé jáde ní láti àná, obìnrin kan ló kọ́kọ́ béèrè lọ́wọ́ Alhaji Hamzat Quadri pé kí wọ́n bá wọn verify wípé bóyá lóòótọ́ ni, bí ó bá ń ṣe òótọ́. Àbí ṣe pé program nírọ̀lẹ́ lóòótọ́. Nítorí mo wà lórí program lánàá, bóbìnrin ṣe bó ṣe sọ fún Alhaji pé kí wọ́n bá wọn verify, àṣé lóòótọ́ ni. Ọ̀rọ̀ yẹn ti go viral nìyẹn. Kí òyìnbó yẹn kó sọ fún bàbá Fálànà, kí bàbá Fálànà béèrè lọ́wọ́ Wùmí àti ẹbí Wùmí, tí ẹ̀gbọ́n ẹ̀ kan tàbí àbúrò ẹ̀ kan bá kú, kí òyìnbó yẹn kó lọ adopt ẹ̀. Kò ní jẹ́ Mohbad, nítorí bàbá Mohbad ò sọ pé ìyà ń jẹun dépò bẹ̀. Distraction lèmi rí ọ̀rọ̀ yẹn sí, nítorí mi fẹ́ pẹ́ lórí ọ̀rọ̀. Bàbá ńlá distraction ni. Ehun tó bá ti wọ́n kán máa ṣe, January máa lọ, February máa lọ, March máa dé, ọ̀rọ̀ yẹn sì máa padà sí court. Gbogbo tó bá wá ní ẹ̀tún jẹ́ kán máa gbé jáde nígbà tó ọ̀rọ̀ yẹn bá ti wá wà ní court. Tí ojú bá ti rójú, tí ètè bá ti wá ń rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Ní èní yìí ni mo ṣẹ̀ṣẹ̀ gbà pé a ní olórí ní Nàìjíríà, a ní olórí. Nítorí tó bá jẹ́ wípé ọ̀rọ̀ yìí, Nàìjíríà police ṣe ohun tó yẹ kán ṣe lójú ọ̀nà tó tọ́, tán ti kó Wùmí, tán ti kó Dàúṣà, tán ti kó Àdúrà, tán ti kó ọ̀pọ̀lọpọ̀. Èmi ni dírẹ́fà tó wa mọ́tò tó gbé Wùmí, tó gbé Mohbad lọ sí party ní ìgbà yẹn. Wọn ò bá ti mọ, gbogbo apátálà bá ti mọ ohun tó gbẹ̀yìn case yìí. Nítorí irú Wùmí yẹn pẹ̀lú Dàúṣà yẹn pẹ̀lú Àdúrà yẹn, nínú police custody ló yẹ kí wọ́n wà. Tí wọ́n bá dẹ̀ ti interrogate wọn ní gbogbo ìgbà yẹn, àá ti rí ojú ọ̀rọ̀. Nigeria police tí wọn ò ṣeṣẹ́ wọn bí iṣẹ́, àwọn lèmi rí bá wí. Àwọn èèyàn bí tá a ní nílùú Nàìjíríà, àwọn èèyàn bí yẹn, àwọn náà kọ̀ sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nìí yìí ni mo ṣẹ̀ṣẹ̀ nígbàgbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ńlá, àwọn èèyàn burúkú tó dẹ̀ jẹ́ pé gbogbo pátá lọ́nà máa bẹ̀ṣẹ̀ wọn wò láì tí ì kú wọn lórí ilẹ̀ alààyè, wọ́n ti máa rí ìjìyà gbogbo nǹkan tí wọ́n fi Mohbad dá lára. Eré ẹ̀ wọ́n máa kéèrè ẹ̀ lórí ilẹ̀ alààyè kó tó di pọ́n kú. Ó dá mi lójú. Ẹ máa bí ètò yín lọ.
Ẹ ṣeun sà.
Ẹ ṣé gan.
Ẹni bá fẹ́ tó bá fẹ́ adopt, kó lọ pàyà Wùmí tàbí kó pa bàbá Wùmí, kó lọ adopt kan nínú wọn. Ẹ ṣeun.
Ẹ ṣeun sà.
Ẹ ṣé sà. Ọ̀rọ̀ ńlá. Ó yá. Hello.
Hello, Alhaji.
Mummy wa, ẹ káàbọ̀ mà.
Hello, Alhaji, ṣé ń gbọ́ mi o?
À ń gbọ́ yín mà, ẹ rà gbọ́ wọn.
À ń gbọ́ yín mà, ẹ káàsán mà.
Ẹ káàsán, mo kí ayé Máìkì, ayé bọ̀bọ̀.
A kí yín mà.
Mo lè kí Alhaji Babs náà tàn sí lórí program, mo lè kí olórí wa.
Yes, ma.
Olórí wa Akéwì. God bless you, ẹ ṣé gan. Kàkà kó rẹ̀yìn ẹ̀ mú ẹ̀rọ lò ní lágbára Olúwa, kò ní rẹ̀yìn. Ẹ̀ẹ́dẹ̀ ní sísọ lágbára Olúwa, ẹ̀ ní tẹnugbó bí ọwọ́. Ṣẹlẹ̀ ẹ̀yin àgbàlagbà àbí Yorùbá ni kí n sọ ló máa ń pa á lówe pé tí èèyàn bá ti pẹ́ lórí imí, etí kéèṣì ló wọn máa bà léèyàn. Bí àwọn dádì mi ṣe sọ̀rọ̀ kù fún mi, tó bá yẹ pé ìlú tó jẹ́ pé òfin wà tó dẹ̀ ń tẹ̀ lófin ni, à ń sọ̀rọ̀ nípa kí wọ́n pààyàn, à ń sọ̀rọ̀ kí làwọn òyìnbó ṣe máa ń pè é, ẹ̀jọ̀ yá mi lóyìnbó yẹn, ṣé homicide ni àbí kí náà ṣe ń pè é? À ń sọ̀rọ̀ pó ṣẹlẹ̀ káná ti ṣe nǹkan tó wọ́ tó yẹ kí wọ́n ṣe from the beginning. Ah, ẹ wo, Nàìjíríà, Ọlọ́run máa yẹ kí Nàìjíríà ṣe wá. Mo lè máa sọ fáwọn èèyàn, mo ní gbogbo wa la máa jẹ breakfast nínú yẹn pẹ̀lú bá a ṣe ń lọ. Ó ń kálukú kan tí ìmọ̀gbà tó máa jẹ breakfast ẹ̀ ni. Kí Nàìjíríà kó má ṣe wá, kí Nàìjíríà kó má Nàìjíríà wa.
Àmín o.
Ẹ jọ tó lọ lọ́hùn. Ìgbà tí Sanwó-Olú tó bá sójà wí, mi mọ̀ bó ṣe rántí, was it last week or week before tó ló gba one way?
2 weeks ago.
Ṣé mọ̀ yí pé sójà tó bọ́ síta tó bú Sanwó-Olú, ẹ̀rọ kan ti mú?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti wá rí wọ́n, justice máa wà lórí ẹ̀. Àwọn ń sọ̀rọ̀ nípa ẹ̀mí tó ti lọ láti jọ ìtọ́nà ṣe investigation, tọ́nà ṣe test up to now, more than 3 months, àròjù ẹ̀. So ó fi hàn wá ni pé tó bá jẹ́ pé ọmọ Sanwó-Olú, mi ò pray pé kọ́mọ ẹ̀ kú o, but tó bá yẹ pé ọmọ ẹ̀ ní nǹkan ṣe bíi ti Mohbad ni, ẹjọ́ ṣé wò sí ní lọ́wọ́ ẹni tó pa? Ṣé wò sí ní mú everybody? Ó fi hàn wá yí pé kóńkálukú kó ṣọ́ orí ara ẹ̀ nílùú yẹn ni, kóńkálukú kó máa gbàdúrà fún family ẹ̀. Tó láwọn kan máa ń sọ wá níwèé àwọn Nàìjíríà pé ká máa gbàdúrà pé God bless Nigeria, pé àwọn tó wà lamẹ́ríkà máa ń sọ pé God bless America tó bá jí. Báwo ni bàbá Mohbad ṣe máa jí láàárọ̀ tó máa sọ pé God bless Nigeria, nígbà tí Nàìjíríà ti Nàìjíríà tó ti jẹ breakfast tó kóró? Mi mọ̀ bí àwọn ará bíi mọ̀ nǹkan tí máa yẹn ń go through. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run àti àdúrà àwọn abiyamọ àti bàbá abiyamọ tó ń gbàdúrà fún bàbá Mohbad, òun ló sì jẹ́ kó wà báyẹn. Pẹ̀lú strength Ọlọ́run, òun ló ti dúró. Ọlọ́pàá tó jà lásán, wọ́n ti rí o, wọ́n ti lọ mú o. Bọ̀dá wọn sọ̀rọ̀ nípa ẹ̀mí tó ń pa up to today àti ìrì justice, but justice máa wá. Jẹ́ kí n béèrè lọ́wọ́ òyìnbó tó sọ pé òun fẹ́ adopt Mohbad. Ẹjọ́, nílùú ibi tó ti wá, ìmọ̀lú tó ti wá, bóyá Amẹ́ríkà ni o, bóyá UK ni o, bóyá Germany ni o, ṣé tó máa ń sọ̀rọ̀ nípa murder case, ṣé wọ́n máa adopt wọn nílùú tóun ti wá? Ká kọ́kọ́ béèrè yẹn lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ẹ̀ pé nílùú tó ti wá, tó bá ń sọ̀rọ̀ nípa murder case, homicide àbí kí lẹ ṣe ń pè é, ṣé wọ́n máa adopt irú case ẹni tó bá kú bẹ́ẹ̀ yẹn? Ká béèrè lọ́wọ́ ẹ̀.
Ìbéèrè ńlá, ìbéèrè ńlá ni o, ìbéèrè ńlá.
Honestly, ká kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀, torí ìlú wa tí òun lófin ni, òun ló ṣe ń fìyà jẹ wá. Ẹ a ní ọkọ nílẹ̀, ọwọ́ la fi ń kó mí.
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ kò ń ṣẹjọ́ ẹ̀, honestly, kò ń ṣẹjọ́ ẹ̀, kò ń ṣẹjọ́ ẹ̀. Ọmọ tó ń pa ní UK ní ìbàlẹ̀, ọmọ 15 years tó ń pa, àmọ́ nǹkan táwọn ọlọ́pàá ṣe immediately, within 24 hours wọ́n ti rẹ́ni tó mu. Kò dẹ̀ kí ń sọ funfun, ọmọ dúdú ni. Within 24 hours wọ́n ti rí ẹni tó pa, wọ́n dẹ̀ ti bring ẹni yẹn into justice. So tó bá yẹ pé ìlú tóun ti wá, wọ́n ṣe máa adopt àwọn tí wọ́n kú nìyẹn, kó dọ̀dọ̀ Ọlọ́run, kó lu ìyàwó ẹ̀ pa, kó lu ọmọ ẹ̀ pa, kó wá adopt àwọn ọmọ yẹn fúnra rẹ̀.
Ẹ ṣe mà.
Bá wọn wí, honestly, mi bá wọn wí, but àáròjọ ọ̀rọ̀ yìí, Aláàjì.
Lágbára Ọlọ́run.
Àáròjọ ọ̀rọ̀ yìí, bọ́tẹ́ bọ́ kọ̀, by fire by thunder, àáròjọ ọ̀rọ̀ yìí.
Ẹ ṣeun mà.
Ẹ máa dé tó bọ̀.
Ẹ ṣe mọ́ mi.
Ó dàbọ̀.
Ẹ ṣe wọ́n ìyá wa. Hello, ẹ màmá ṣe Mr. Babatunde, Oríyọmí Babatunde, ohun yín ti wà register.
Àkú àtàárọ̀.
Ọ̀rọ̀ rẹ o, ṣé èèyàn máa adopt òkú? Wọn náà fẹ́ adopt Mohbad.
Ah, ṣe rí ọ̀rọ̀ yẹn kò jọ èmi lójú bọ̀. Mo fẹ́ wá rí pa yín sí ìgbà tí mo bá ṣẹ̀ṣẹ̀ kú, ohun tó filẹ̀ fún mi kó tó kú, tó ń bè lọ́hùn mi pé ibo ni second phone òun wà. Ṣé ẹ mọ̀ pé Wùmí náà dẹ̀ sọ́nà ọ̀rọ̀ ẹ̀gbà yẹn pé tó bá ti òun jù, tóun bá sọ̀rọ̀, tóun bá sọ nǹkan tó wà nídìí ẹ̀, tó wà nínú òun, Nàìjíríà máa scatter.
Bẹ́ẹ̀ni.
Fóònù Mohbad tó mú yẹn, there is a secret inside that phone. Now, máa tó ló wá láti ìlú òyìnbó àbí US kò fẹ́ adopt, èmi ń jẹ́ kó yé yín náà pé ẹnìkan kò wá láti US, orí wọn ò kú nílùú yẹn bórí wa ṣe kú Nàìjíríà yìí báyìí. Nobody with his right senses will come along from that cold country America láti wọ́n máa sọ trash nílùú ipò fẹ́ adopt. Arrangement ni láàárín Nigerian government, bàbá ọba Elégùṣì, Nigerian government, Wunmi family, bàbá Falana. Arrangement ni. Owó yẹn wọ́n máa gbé lẹ̀ ni. Then they will send it with one unknown person tí a mọ̀. Ẹni yẹn náà ń pè fún wa lára Amẹ́ríkà. Ó yẹ ká Amẹ́ríkà gan sùn Nàìjíríà fún nǹkan tó ṣe yẹn. Ẹni yẹn a fẹ́ rí, kárí passport yẹ, kárí gbogbo information ẹ̀ pé lóòótọ́ American citizen ni. Tí ó bá wá ń ṣe American citizen, ó yẹ kí America gan sue Nàìjíríà fún pé wọ́n ń lo orúkọ ìlú ẹ̀ láti máa fi ṣe nǹkan tí ò dáa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So arrangement ni láàrin Nigeria government. Mo lè sọ, mo lè fọ ọwọ́ ẹ̀ sọ̀yà, kò ń ṣe pé ará àta kan, ará Amẹ́ríkà kan, àbára UK kan, àbára Germany kan, wọn ò lè kú rí kọ́lọ̀ orí wọn ò lè kú, wọn lè wà daft kọ́lọ̀ fẹ́ ṣe irú nǹkan báyìí bó lọ́ ti ń ṣe. Ọmọ aláìní bàbá pọ̀ Nàìjíríà kó àpò wá, kó wá kó wọn lọ, ó free.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé òkú àìbọ́lọ́ tí adopt òkú bọ́lọ́ ti ṣerú ẹ̀rí bí ìgbọ́rí. So ọ̀nà tó fẹ́ gbọ́ ti mọ̀ pé kíní yẹn tí ó ti àwọn èèyàn ti ń sọ̀rọ̀ nípa pé lọ́ọ̀yà kí wọ́n lọ sí main court. So wọ́n ti mọ̀ pé kíní yẹn ti fẹ́ máa get out of hand.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So ibẹ̀ lọ fẹ́ gbà yọ with huge amount of money ló máa gbẹ́ bàbá Mohbad. Tó yẹ pé ẹ mọ̀ pé spirit ó lágbára.
Bẹ́ẹ̀ni.
Bá ṣe ń sọ yìí, tí àbá tètè pariwo síta, tí wọ́n bá fi lè gbówó yàrá síwájú bàbá Mohbad, bàbá Mohbad kò ní lè resist.
Kò ní lè exist ẹ̀.
Kò ní lè resist ẹ̀ because ẹ wo, owó lágbára gan. Kò sọ̀rọ̀ 2 million, kò sọ̀rọ̀.
Wọ́n lè decide láti gbé 100, wọ́n lè gbé ₦100 million fún.
Wọ́n lè fún ní blank check, 100 million ti kéré, wọ́n lè fún blank check kọ̀ọ̀kan yẹn tó wọ̀ ẹ́ síbẹ̀. So ibi tó fẹ́ gbé gbà nìyẹn. Ọlọ́run ò dẹ̀ ní fún wọn ṣe.
Àmín bàbá mi.
Ọlọ́run ò ní fún wọn ṣe. So nǹkan tèmi rí sí dẹ́, mo tún fẹ́ fi àsìkò yìí, mo tún fẹ́ fi kí àwọn QH Radio family member tó yẹ pé wọ́n ti pẹ́ tá a ti gbọ́ voice wọn o.
Àmín bàbá. Bẹ́ẹ̀ni.
Irú wọn ni àǹtí wa kan tó máa ń kọ́ ọ̀bẹ tó máa ń kọrin yẹn. Mo really miss àǹtí yẹn.
Àwọn náà máa gbọ́ wa báyìí.
Then ẹ̀gbọ́n kan náà wà, intonation wọn, ọmọ Ẹ̀gbá ni, torí ọmọ Ẹ̀gbá lèmi náà. Tá a bá ń sọ̀rọ̀ àwọn ọmọ intonation wọn, ọ̀nà ti pẹ́ tó ti pè.
Okay.
So àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn, so ẹ bá mo kí wọn o pé kọ́ wọn ní any condition tó bá wà, Ọlọ́run á máa bò wọ́n láṣìírí o, kọ́ má kó ní kó ẹ.
Àmín, àmín.
Wọ́n tiẹ̀ máa ń sọ wọ́n láwọn ò lè má gbọ́ wa, ṣùgbọ́n iṣẹ́ wọ́n ní iṣẹ́ lè má jẹ́ káwọn ráyè ń gbà mí, ṣùgbọ́n àwọn ń gbọ́ wa dáadáa.
Kó má Ẹ so mo kí wọn, agogo wa náà lájọ mísìra wa o.
Wọ́n á kú o, wọ́n á kú òun ẹbí aláyọ̀. Ẹ ṣe, Mr. Babátúndé.
Ẹ máa dé tó bọ̀.
Ẹ ṣeun sà.
Ẹ ṣeun.
Ẹ máa dé tó bọ̀.
Yes sir.
All right, sir.
Hello, ẹ káàárọ̀, ẹ káàsán.
Àló.
Ẹ kalẹ̀ ayé bọ̀bọ̀.
Ẹ káàárọ̀ bàbá.
Mr. Ibro.
Mi o. Bẹ́ẹ̀ ni o, Aláàjì.
Ṣé wàá pa?
Ẹbí aláyọ̀ ò ní bàjẹ́ o.
Àmì o, ẹbí QH Radio.
Kò ní bàjẹ́ o.
Àmín o.
Kò sẹ́ àwọn ò sínú ẹgbẹ́ àbòsí o.
Bẹ́ẹ̀ ni.
Sínú ẹgbẹ́ èké. Ẹgbẹ́ aláyọ̀ ò ní bàjẹ́.
Àṣẹ.
Gbogbo kí rédíò family, gbogbo ibi tí wọ́n bá wà, ara máa máa dẹ̀ wọ́n ní.
Àmín.
Àmì o.
Inshallah. Bó ṣe máa máa jẹ́ nìyẹn.
Àmín.
Lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo kí yín dáadáa o. Àǹtí Àdùfẹ́, mo kí yín o. March ní birthday mi.
Yes, sir.
Tó bá ti yá, máa jẹ́ kẹ́ mọ̀.
Sir? All right, sir. Ẹ ṣé, sir.
Mo kí yín o, March ní birthday mi.
All right, sir. No problem.
March, March, March ní birthday mi.
All right, sir.
Date yẹn máa sọ fún yín later.
All right, sir. No problem.
Máa sọ fún Aláàjì.
All right, sir.
So Aláàjì, níta ń bá bọ̀. Ẹ tó lóun fẹ́ adopt òkú Mohbad.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ mọ̀ pé Mr. Oríyọmí Babátúndé ti sọ gbogbo ẹ̀, arrange ni. Arrange ti fẹ́ láti mọ̀ tí wọ́n fi dẹ́mi bàbá yẹn légbodò. Bàbá yẹn ti já. Tí bàbá Fẹlá bá ń sọ̀rọ̀ ńgbà yẹn, máa ń pe òótọ́, àwọn tó lóòótọ́ ọ̀rọ̀ lẹ́nu nìyẹn. Wọ́n mọ àwọn tó lè ní wọn lára. Gbogbo wọn fẹ́ arrange náà ni. Kò ṣe pé nìkan dídì jáde. Wọ́n rò pé àwọn tí ó dà pé àwọn táwọn bá fa case wọ́n stubborn, wọ́n ń gbàgbé nǹkan o. Especially àwọn tó wà ní diaspora yẹn, wọ́n ń gbàgbé nǹkan. Tí òun bá ṣe pé àwọn tó wà ní diaspora tó ń jíjà kínní tó pé Nàìjíríà ní gbogbo wa wà tá a kàn dákẹ́ bẹ́ẹ̀ yẹn, á ti die down o.
Tẹ́ bá gbọ́ pé ó ti lọ, ó ti lọ.
Á ti die down. Bí irú kí rédíò fa bí kí rèjì yìí, iṣẹ́ takuntakun lẹ́ ń ṣe. Wọ́n tẹ́ wọ́n gbọ́ pé ó ti lọ, ti gbà bàbá mi bá gbé láti gbàgbé. Bàbá ẹ lọ bó ṣe àwọn pè lágbára lọ́wọ́ bẹ́ẹ̀ ni wọ́n á ti gbàgbé ẹ. But spirit ọmọ yẹn, mi ò ríru ọmọ náà rí.
Bẹ́ẹ̀ ni.
Spirit ẹ̀ tó fi bẹ̀rẹ̀ yẹn yóò parí àdèmà arókòdó rọ̀rọ̀.
Àmì.
Ẹ a máa rójú ọ̀rọ̀. Ṣé gbogbo nǹkan sọ pé wọ́n fẹ́ adopt ẹ̀ yẹn, arrange ni.
Àmì.
Mi ò tiẹ̀ gbàgbọ́ nù yẹn rárá. Mi ì gbàgbọ́ nù yẹn rárá.
Ẹ ṣeun.
Ṣe rí, èmi kàn mọ̀ pé gbogbo kíní yìí ó lọ́wọ́ ìjọba nù. Mi ò ní tàn yín, ó lọ́wọ́ ìjọba nù. Ní tó fi mú bàbá Fálànà tán jẹ́ leading light, tán fẹ́ sọ̀rọ̀ àwọn di laughing stock báyìí. Ẹ pé nǹkan ti ń dojú ẹ̀.
Ó lágbára.
Tí ń gbẹ̀yẹ fún, tí ń gbẹ̀yẹ fún, tí wọ́n á sẹ́ni tí wọ́n máa rí dínkù ẹ̀. Pẹ̀lú bí tọ́rọ̀ ń lọ yìí, ṣe pé owó gan-an nígbà míì.
Ó lágbára, ó lágbára.
Kí ló sọ pé ó jẹ́ kí bàbá máa wá wo orówó abẹ́ yẹn?
Ah, ọ̀rọ̀ ńlá ni o.
Ẹni tí wọ́n ní leading line tó ti wá ṣe bẹ́ẹ̀ ni tó lọ́kàn ó kàn yà ẹ̀mí náà lẹ́nu pé
Àfi hàhà.
Believe pé nílé ayé yìí kò lè jẹ́ ọmọ ẹnìkan nú wọn nìkan ṣẹlẹ̀ sí. Wọ́n á ti wá àkànṣe sí gbogbo àwọn tó ń pera wọn gan ìjọba tó pọ̀ mọ́ wọn nìkan ṣẹlẹ̀ sí. Wọ́n á ti instantly wọ́n ti máa rójú rẹ̀, wọ́n á ti ẹni tí wọ́n máa dá lẹ́jọ́, wọ́n á ti dá ẹjọ́ ẹ̀. Ṣe rí ìjọba, ẹjẹ́ ń já ìsìn kankan, aláàjì àti bọ̀bọ̀, ṣe rí ìjọba tó bá jẹ tí mẹ̀kúnnù bá gbádùn, ó níjọba o. Ìjọba tí ó bá jẹ tí ọkàn mẹ̀kúnnù bá balẹ̀, tínú mẹ̀kúnnù dùn, ó níjọba o.
Tọkàn ẹ balẹ̀,
Bẹ́ẹ̀ ni o, ó níjọba o. Ìjọba tó bá jẹ tí wọ́n fọwọ́ lágbá mẹ̀kúnnù lójú, ó níjọba gidi o. Gbogbo ìjọba tí àwọn ará bí ń ṣe, wọn ò ṣèjọba o. Ìjọba àpò ara wọn, ìjọba kákọ́s ló ń ṣe o. Ara wa lélẹ̀, ẹjẹ́ àjọ pín. Ara wa lélẹ̀, ẹmu mọ́ra, ẹjẹ́ àjọ pín. Ó kò síbi organisation tí ó dé lórí ọlọ́pàá society ni wọ́n lọ mú ẹnìkan, àbúrò mi lélẹ̀ láti village wa ni, ẹ bá ń kí ó kàwé kó kàwé, kò sí tó kàn wọ́n. Ìyá kan máa mọtí kiri lámà sùn pẹ̀lú ìbọn lọ́wọ́ lórí títí àti rí wọn rí lẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ni, mo ti rí wọn rí lọ́yìn Ìkẹjà under bridge. Ó lọ, ó ní ọ̀nà kan tó tábà tí kúrò lọ́ndà bridge tó wọ Ìkẹjà lọ́ǹkì yẹn, ọlọ́pàá dẹ̀ mú tí ó bá tí ó gbẹ, ó dá mọ́tò wa dúró báyìí lẹ́nu ẹ̀ dẹ́ ń fowó góró lójú ẹ̀, ojú ẹ̀ ń padé, kò tiẹ̀ sí là. Mo rò pé ṣé ọlọ́pàá lè lé àbí wọ́ lọ́hùn tí foreigners wá tó bá kọ̀ rí olè, á kàn máa rẹ́rìn tó bá dé lu ẹ̀ ní àmọ́ ẹ̀ tán ti fi wá ṣe. Ìyẹn á gbé passport Nàìjíríà dání, wàá máa wò wá bí kínní. Kò dẹ́ ṣe pé àwọn gọ́ọ̀mẹ̀ntì ni, àwọn gọ́ọ̀mẹ̀ntì ló fa ọgbẹ́ eléyìí. Ọlọ́run tó tẹ́lẹ̀ rí.
Àfi kọ́ ló ń ṣàánú, kọ́ ló ń ṣàánú wa.
Kọ́lọ́ ń ṣàánú wa ni o. Tíjọba bá dìdí fẹ́ wá justice fún Mohbad, tó bá dìdí fẹ́ ṣiṣẹ́, wọ́n mọ tó yẹ kí wọ́n ṣe bọ̀, wọ́n ò fẹ́ ṣe ni wọ́n dẹ̀ ń wá ọ̀nà tí wọ́n á fi pa ẹjọ́ ẹ̀ down. Ó yẹ ẹnìkan tí ò lè jẹ́ wọ́n rí justice, tí ò lè jẹ́ ká rí justice ni pé tẹ́ni ẹ bá gbàbọ̀dé ní bàbá Mohbad kọ́lọ́ ń dẹ̀, torí pé tí bàbá Mohbad ọba give up, àwọn èèyàn ní give up o. Torí tí bàbá Mohbad ọba give up, spirit ọmọ yẹn ò tí ẹ̀ jẹ́ wọ́n give up náà. Mo ti kó sí bàbá ẹ̀ nú.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ ṣọ́ bàbá ẹ̀ ní lójú lẹ́sẹ̀ ẹ̀, tó bá fojú kàwó bàbá ẹ̀ á jẹ́ tán.
Ẹ ṣeun, Mr.
Kàn ó ń yípo bàbá ẹ̀ ni. Ó ló mọ̀ kórí òdodo bàbá yẹn dúró sí, ó ń yípo bàbá ẹ̀ ni pé ó ń dáàbò bo bàbá ẹ̀ fúnra ẹ̀ tó lọ́n dẹ́ ràn lọ́wọ́.
Ẹ ṣeun, sir.
Ọ̀rọ̀ tọ̀rọ̀ mo sọ fún yín yẹn. Ẹ lágbára náà máa rò ògùdọ̀ ṣe pé wọ́n fẹ́ abduct ẹ̀ yẹn, arrange náà ni. Wọn ò mọ tó àwọn náà ń plan tán lè lò tán lè fi jẹ́ ká gbàgbé ni àdẹ̀ lè gbàgbé ọ̀ǹtí tá a bá rí ìdájọ́ òdodo.
Ẹ ṣeun, sir.
Ó dẹ̀ ṣe máa jẹ́ nìyẹn.
Àmín.
So aláàjì, ẹ jẹ́ fẹ́lẹ́mi láyé kó pè.
Ẹ ṣeun, Mr. Ibro Malaika. Ẹ ó dà. Ẹ bá kì í. Hello.
Hello, sir.
Ìyá wa, mọ́mí wa, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ah, mo ti dúró látẹ̀kọ́, wọn jẹ́ kí n wọlé. Mo ti máa wọlé.
Ah, ẹ ti tì wọ́n dànù, mọ́mí ti wọlé báyìí. Tótó tótó.
Hello.
Yes ma, ọ̀yà, ẹ máa dá wọn lóhùn, ẹ máa dá wọn lóhùn.
Hello ma, hello ma, à ń gbọ́ yín ma.
Ọmọ tó ṣẹlẹ̀ tí kẹ́rí voice mail èmi ti gbọ́ nínú kẹ́kọ̀ọ́ báyìí tó máa ń pè ní àpòròkó. Mo gbọ́ ilẹ̀ ṣẹ́ ẹni tó sọ̀rọ̀ yẹn kò ṣe kì í ṣe òyìnbó, dúdú ni tó ti yẹ yín.
Wọ́n ní dúdú ni.
Torí ó tẹ̀ ẹ́ gbé fáìlì síta, dúdú ni, kì í ṣe òyìnbó.
Ok.
Èmi ń dúró pé ẹ máa gbé iṣẹ́ mọ́ pé ọ̀dọ̀ wa yẹn ẹ máa ń wádìí nǹkan kẹ́ tó gbé síta tó ti yẹ yín sí yìí, torí ẹ̀ lèmi ò ṣe sọ̀rọ̀. Mo ń dúró kẹ́ gbé síta, kẹ́ gbé síta. Èmi ti gbọ́rọ̀ yẹn láti jẹta.
Ok.
Mo dúró pé ẹ gbé síta, àtẹ́ bá gbé síta, màá wá sọ pé ṣé ẹ̀gbọ́n nǹkan tó ń lọ ẹ máa mọ̀ tó dúdú ni ẹni sọ̀rọ̀ yẹn. Ó l'Amẹ́ríkà ló ń dẹ̀ sọ̀rọ̀ dẹ́pẹ́tẹ́ ẹ̀ mọ̀, ẹ ti mọ̀ pé àwọn ilé 419 wọn. Ó lè má Amẹ́ríkà kó wà ní Nàìjíríà kan máa operate gbogbo.
Ṣé náà ẹ kọjú sí?
Ẹ ti yẹ̀ wò.
Bàbá pé yẹ sáà kó fẹ́ kó wá ṣe ṣọ́ọ̀ṣì yẹ yín.
Ó yé wa.
Kó gbé SAN láti Amẹ́ríkà ní kó wá ṣe ẹjọ́ fún bàbá Mohbad kò ṣé kò sí mi sọ ti yé yín? Ṣé gbogbo yẹn tó ń sọ yẹn, níbo ló ti gbọ́ tí wọ́n ti ń adopt ẹni tó ti kú?
Bẹ́ẹ̀ni.
Ṣé kò sí adoption center lọ́dọ̀ wọn ni? Ọ̀pọ̀ lọ sí Nàìjíríà kó lọ́wọ́ gbogbo adoption wọn tó ní ìdí adoption, kó lọ adopt wọn. Ṣé kò tí mi sọ ti yé yín? Wọ́n gbọ́n torí bàbá tó fẹ́ sọ ní pé tó máa ṣí bàbá Mohbad bá gbà fún wọn. Ṣé mo ní tó lẹ́rú lónìí ẹ̀? Ṣé ti yé yín sìn yìí? Ẹ̀ ló ṣe ń gbọ́ mi?
À ń gbọ́ yín mà.
À ń gbọ́ yín mà, à ń gbọ́ yín mà.
Ṣé mo pé ẹni tó ní ẹrú ló ní ẹrù?
Òun ló lẹ́rù, bẹ́ẹ̀ ni.
Mohbad wọ́ọ̀dì gan. Mohbad wọ́ọ̀dì lẹ́yìn ikú ẹ̀ tọ́lọ́ bá bàbá ẹ̀ ṣe, Mohbad wọ́ọ̀dì gan. So nǹkan táwọn ń ranjú mọ́ nìyẹn. Ó wá fẹ́ fi kún tiẹ̀ wá lóun ti bá àwọn ọmọ òun sọ, òun ti ṣe kinní kan, òun ti ṣe gbá, àwọn ọmọ òun dẹ̀ ti gbà. Ikọ̀ wá fi láìkì tí bàbá tó ní wọ́n wá wẹ̀sì nìyẹn délẹ̀. Bàbá Mohbad, nǹkan tó fi dá lóhùn ni pé, "Ok sir, Ọlọ́run á bò yín láṣìírí, ẹ ṣé sir, Ọlọ́run á tó yín sọ́nà." Bàbá Mohbad fún lésì jù yẹn lọ. Ó yẹ kí máa yẹn ti gbọ́ pé bàbá Mohbad sọ pé tó tẹ̀ la àwọn tó fò bá.
Àbí direct kọ̀ọ̀kan wọlé ni.
Bá tí èrò bá bú tí èrò ṣubú kò kì í mẹ́rù.
Bẹ́ẹ̀ ni.
Sọ gbogbo nǹkan yẹn bàbá Mohbad ẹ̀rọ ẹ̀ kọlọ́gbọ́n ṣé wá sáì pépà fún un ẹ náà ni màá rántí yín, ẹ máa sáì ẹ ìyẹn ló máa bá yín tẹ máa sáì ní pépà yẹn, tẹ máa ti sáì ní ẹ a máa ṣe lọ́ọ̀yà, máa ṣe gbogbo ẹ̀. Ta ló máa ṣe yẹn? Who does that? Ẹ má rò pé àwọn kan wà ní Amẹ́ríkà yìí o àbí London yìí o tí wọ́n jẹun o. Wọ́n lè ti dé bíbáyìí fún 20 ọdún, 50 years, wọn ò jẹ́ nǹkan kan o. Ìṣẹ̀lẹ̀ ẹlòmíì wà lù yìí 25, 50 years, kò ní pépà o, kò ní ìwé. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yẹn, lọ bèrè lọ́wọ́ anybody. Èèyàn kan wà lamẹ́ríkà, ó wà ní ẹlòmíì wà lẹ́kọ̀ọ́ better tó wà lóyìnbó. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ó wà lamẹ́ríkà, ó wà Europe, ó better tó wà lóyìnbó, ẹ tó wà ní Èkó ó better tó wà lẹ́kọ̀ọ́ better ẹ̀. So gbogbo àwọn yẹn, èèyàn ti mọ̀ bó ṣe tán yẹn ti mọ̀ pé ara Ẹ rí pé àwọn èèyàn kọ̀ gbọ́, àwọn èèyàn ò dá sí wọ́n ti mọ̀ pé eléyìí tó ń sọ̀rọ̀ ó dà pé orí ẹ̀ ti gbálẹ̀.
Ẹ ṣe mọ́mì. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Orí ẹ̀ ti gbálẹ̀. Níbo náà tí adopt orí àwọn ọmọ tó máa adopt ọmọ ọlọ́mọ tó wà bẹ́ẹ̀ tó yìn wá tí bàbá ẹ̀ wá bó ṣe máa ṣe gbogbo nǹkan tó ṣe, ó wá fẹ́ gba ẹ̀wọ̀n èèyàn. Wọ́n máa tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ pé èèyàn wọ́n máa fẹ́ use advantage èèyàn. Wọ́n pé tó bá ti sọ bẹ́ẹ̀, iye wa kò ní wọn ní lè gbà lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣe mọ́mì.
Mohbad tó bá máa ṣe nǹkan sí kò ní sọ fún gbogbo. Ó ti mọ̀ pé kò sí nǹkan tó ń lè ṣe. Ọ̀ pátápátá wa náà fẹ́ gbé lọ sí Amẹ́ríkà, àwọn fẹ́ gbé lọ síbì kan, Amẹ́ríkà bò pé Amẹ́ríkà náà wà.
Ẹ ṣe mà. Ẹ ṣeun.
So ẹ jẹ́ ti fi sílẹ̀ kẹ́ máa bá ètò lọ kí wọlé.
Ẹ ṣeun mọ́mì wa. Ẹ ṣeun mà, ẹ pẹ́ fún wa o. Ẹ ṣeun mà. Ẹ rí pé nẹ́tíwọ̀kì yẹn ó
Ó ń break. Network ń break.
tó ọ̀rọ̀ làwọn yẹn ti ń sọ wàyí gbẹ̀ngbẹ̀.
Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn sọ kalẹ̀ nípa òfin lórí àwọn ìjọba wa náà ni. Pé táwọn ìjọba wa tá bá ti ṣe ètò tó yẹ nígbà tí Mohbad ti kú ni, gbogbo ilé ò ní máa ṣẹlẹ̀.
Hello sir.
Hello.
Hello sir, ọ̀yà ẹ̀yà ẹ̀dá wọn.
Ẹ̀lú, ẹ káàsán o.
Ẹ máa ọwọ́ ẹ máa kásán bàbá wọ ẹ pé tó.
Ẹ máa ṣe ó sir, ẹ kú fẹ́ wá sir.
Olúwa ló ṣeun o, Olúwa kọ́ wa mọ́ ṣe.
Yes sir.
Ẹni tó fẹ́ adopt èèyàn, èmi ò tí ì kú o, ó sì lè wá adopt mi, kò ní tí. Ẹ ṣèbó lóun fẹ́yàn tó ń fẹ́ adopt mi, alààyè èèyàn sì lè mí tí kú, mo dẹ̀ sì lè ṣe nǹkan tí Mohbad ṣe, mo sì lè ṣe jù bẹ́ẹ̀ láyé once tí ẹ̀mí sì wà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ̀, ok, definitely àwa tá a sì lẹ́mìí, a sì wúlò ju òkú èèyàn lọ. Torí ohun tí òkú ṣe tá a sì rí lẹ́ni, alààyè èèyàn ń bọ̀ tó fẹ́ ṣe jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ̀, bí ilé ayé ṣe rí nìyẹn. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, irọ́ ni gbogbo ẹ̀, wọ́n kàn ń try láti distract èèyàn ni. Bí èmi ṣe rí nìyẹn. Torí ohun tó ti lè ṣe tí Kò rálàyè èèyàn, kò rálàyè èèyàn adopt, òkú ló fẹ́ adopt. Wọ́n kàn play game round ni. Mo ti sọ pé fíìmù ní ó gùn gan.
Ó gùn gan tá a máa wò.
Tá à ń wò yìí, ó gùn ẹ, ó gùn tá a máa wò. There is a lot of story tá a máa jáde day by day, ṣùgbọ́n kólúwa kó jọ nínú àánú ẹ̀, kó fún wa lẹ́mìí gígùn.
Àmín.
Torí àwa táwọn ń wò yìí, a máa mọ òpin ẹ̀.
Àmín, àmín.
Ẹ̀mí kò síbẹ̀rù, a máa rí ìdájọ́ lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ̀gbà àwọn yẹn ń ṣe bẹ́tà kan máa sọ orúkọ báyìí, torí wọ́n ní ohun gbogbo ní àríkọ́gbọ́n. À ń fi kọ́gbọ́n sínú ọgbọ́n ni. Kò jẹ́ kó jọ mí lójú ọ̀rọ̀ tán sọ yẹn, just a normal things tó yẹ kán sọ. Ẹ mọ̀ pé tí èèyàn bá ti ń ṣubú, ó máa máa wá ọ̀nà láti dìde. Fálànà ti ń ṣubú, gbogbo oríṣiríṣi ọ̀nà ló ń wá. Nǹkan náà lèèyàn máa ṣe tó máa fi kan àbùkù. Mo ti sọ fún yín lọ́sẹ̀ tó lọ, ó máa ṣe nǹkan tó dáwọ́lé ló máa ṣe tá fi kàn àbùkù. Ok, tó bá dẹ̀ fẹ́ adopt èèyàn, kò tí ó fẹ́ adopt òkú ni. Fálànà, jọ má bínú o, ikú kan ò ní pọ̀ ọmọ ẹ̀, ṣùgbọ́n kò burú jù sí tọmọ ẹ bá kú, ó adopt ọmọ tiẹ̀. Ẹ ṣe bóun ṣe òkú ló fẹ́ adopt ọmọ Fálànà náà, èèyàn kò tí pẹ́ jù sí i. Ẹ jẹ́ kán ráwọn èèyàn sí kán lọ pa ọmọ Fálànà, kóun náà wá adopt ọmọ Fálànà kẹjẹ wà kéésì bí òkú Mohbad. Ṣùgbọ́n Mohbad o, àwa òkú òkú ẹ̀ sílẹ̀. Òkú Mohbad, òkú ọ̀pọ̀ èèyàn ni. Àwa tá a bí pọ̀, àwa tá a jẹ́ bí ẹ pọ̀, àwọn ready láti gbókù ẹbí wa sílẹ̀, torí ẹbí wa ni Mohbad.
Bẹ́ẹ̀ni.
Láti gbókù ẹ̀ sílẹ̀.
Ẹ ṣeun sà.
Fálànà, lọ́pàá ọmọ tiẹ̀ o, gbogbo ẹ̀ fáwọn èèyàn.
Ẹ ṣeun sà.
Torí ọmọ Mohbad wà láyé, o adopt ẹ̀. Ìgbà tó kó ẹjọ́ lọ sí police station, o wá adopt ẹ̀. Ó wá kú tán, ó ló fẹ́ adopt ẹ̀. Kí ló wá ti fẹ́ sọmọ tí Mohbad bí?
Àbí ọmọ tí Mohbad bí gan náà kẹ́kọ̀ọ́ wà láwọn fẹ́ adopt.
Liam lè kọ́ lọ adopt.
Orí máa yẹn ò, orí máa yẹn ò pé, orí ẹ̀ ò pé. Ẹ mọ̀ pé àwọn kan wà tó yẹ pé tó máa ń sùn wọn ronú, torí èèyàn ẹlòmíà kàn sọ̀rọ̀ síta bó òkú èèyàn ni.
Ẹ ṣeun sà.
Òkú èèyàn làwọn yẹn.
Ẹ ṣeun sà.
Jẹ́ ká máa wo ọ̀rọ̀ wọn.
Yes, sir.
Wọn ò mọ nǹkan tó ń sọ.
Yes sir.
Ẹ ṣe, ẹ máa bẹ́ẹ̀.
Ẹ ṣeun, àmín, yes sir. A máa fún èèyàn kan láàyè sí ká tó kúrò lórí ètò yìí, torí pé tá a bá ti kúrò lórí ètò yìí tán, láàrin ìṣẹ́jú 15 péré òun la fi máa padà wá fún second program. Akéwì tí wọ́n ló kọrin bú bàbá Mohbad, ibẹ̀ là ń lọ ní abala kejì.
Ìyẹn gbẹnu tán.
Akéwì tí wọ́n sọ pé ó kọrin bú bàbá Mohbad, ọ̀rọ̀ wà lórí ẹ̀yin ẹbí wa. A ní family meeting lórí ọ̀rọ̀ yẹn, because níjẹta náà a ṣe meeting kan tí a pè ìpàdé mọ̀lẹ́bí lórí rédíò yìí.
Ó gbẹnu tán.
Gbogbo àwa QH Radio family, a ní ìpàdé mọ̀lẹ́bí o lórí ọ̀rọ̀ orin tí wọ́n ní akéwì tí wọ́n ló ṣe jáde fún bàbá Mohbad. Ọ̀rọ̀ ń bẹ lórí ẹ̀, ṣùgbọ́n lórí eléyìí tá à ń bá lọ yìí, a máa fún ẹnìkan láàyè sí láti pè wá. Tá a bá ti gba the last call yẹn, ìṣẹ́jú 15 la fi máa sinmi. Lẹ́yìn ìṣẹ́jú 15, a máa bọ́ sí abala kejì ètò fún ti òní. Ibi tá a dẹ̀ ń lọ òun náà láti sọ yẹn, a dẹ̀ ní jẹ́ kó pẹ́ síra wọn rárá rárá tó. Ẹ ṣe gan ni tí ẹ̀ ń gbọ́ wá ayé gbẹ̀gbẹ̀.
Ẹ fún àfikún tí mo fẹ́ sọ nígbà ibẹ̀, mo ti sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi náà kí ipò tó máa wọlé nípa àwọn agbófinró àtàwọn tí wọ́n di ẹjọ́ ìmú. Ká ní wọ́n di ẹjọ́ ìmú láti bẹ̀rẹ̀ ní bó ti tó àti bó ṣe yẹ, mi ò rò bóyá pé gbogbo eléyìí a máa wáyé.
Ó lè máa rí bẹ́ẹ̀. Hello ma.
Hello, Alhaji, ẹ káàsán.
Mummy wa, ẹ káàbọ̀ ma.
Ẹ káàsán sà.
Yes ma.
Lórí ọ̀rọ̀ tó lọ, nǹkan tí èmi kàn ní láti sọ ni wípé ẹni tí ó ti kú ńgbà tó wà láyé tí kò ṣerú opportunity yẹn, mi bá ní pé kọ́kàn tiẹ̀ padà lọ sọ fún wọn nìyẹn pé ókè, àwọn siblings olóògbé, àwọn yẹn wọ́n wà open fún adoption.
Àbí?
Wọ́n lè bá wa adopt àwọn yẹn àti Liam náà tó jẹ́ ọmọ olóògbé.
Pé ó ṣe wá jẹ́ pòkú ni, ó ṣe wá jẹ́ pòkú ni target.
Nǹkan tó máa ṣe lórí àwọn yẹn pọ̀, èyí tó yìí máa lọ sí school, èyí tó yìí máa ṣe gbogbo nǹkan tó yìí fẹ́ ṣe. So ó yìí ó wà fún àyè wà fún wọn láti ṣe gbogbo oríṣi yẹn.
Good idea.
So ìyẹn ìwà òkè láti ṣe yẹn. So ó simple, ká má kàn tẹ̀ ní Pé ok, wọ́n ṣe o, but àwọn tí a ní wọ́n pọ̀, wọ́n lè bá wa adopt àwọn siblings ẹ o àti ọmọ tí àti Liam ṣá dákó tó di pé àmọ́ ibi tá à ń lọ lórí ọ̀rọ̀ Liam náà pé ok, ìyẹn náà wà ń bẹ̀, àwọn siblings ẹ wà ń bẹ̀, wọ́n help ẹ̀.
Idea.
So lọ́n tèmi ní láti sọ.
Ọ̀rọ̀ lẹ́sọ̀ yẹn. Ẹ ṣe mummy, ẹ ṣe mummy, ọ̀rọ̀ ńlá lẹ sọ yẹn.
Ọ̀rọ̀ nìyẹn tó wàá gbẹ̀ngbẹ̀ ẹ̀ka dákọ̀ yẹn dúró for now. Ẹ̀yin èèyàn, láàrin 15 minutes a máa padà wá. Akéwì tí wọ́n ní ó yàkàyàkà bàbá Mohbad, ibo ló ti wá? Kí ló fà á? Irú èèyàn wo la kéwì? Akéwì, in fact, à ń padà bọ̀. Tó ayé gbẹ̀ngbẹ̀ ká fi yẹn dágbére for now.
Akéwì yẹn, níbi tó ti wá, akéwì ló máa kọ́kọ́ dà níbi tí akéwì ti wá. Ṣùgbọ́n àwọn sọ pé òótọ́ ò ní tẹ́lẹ̀ nu tiwa.
Tó rà gbọ́dọ̀ sọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe gbogbo ẹ̀yin olólùfẹ́ pátápátá o, níbikíbi tí afẹ́fẹ́ tó bá ń fẹ́ dé, pé ẹ kú ìfẹ́ tí ẹ ní sí wa. Lẹ́ẹ̀kan sí, mo ṣe sọ níbẹ̀rẹ̀ torí kì í ṣe gba àwọn ìlú bá bẹ̀rẹ̀ ètò. Lẹ́ẹ̀kan sí, kí n máa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó jẹ́ pé wọ́n fìfẹ́ hàn sí wa pátápátá, látàrí ẹ̀yin tí ẹ fowó ránṣẹ́ sálàjì Quadri pé ẹ fáyé bọ̀ bọ́ o, ẹ̀yin tẹ́ fowó ránṣẹ́ sálàjì Quadri pé ẹ bá fádùfẹ́ pé wọ́n kú iṣẹ́ o. Ojú òní tí gbogbo bí tẹ́ tí mówó náà, àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ náà ẹ̀yin tí ẹ mọ̀ tó yẹ pé ẹ tẹ́ a ti pè báyìí, ẹ kí wa kú iṣẹ́ lágbára Ọlọ́run, ilé yín ò ní dàrú.
Àmín.
Iná yìí kó tó gbàtà tó jọ máa pàdé.
Bá mi. Ibẹ̀ kí mo sọ fún yín jò ní ẹnìkan kan wò ó sùsùsùsùsù, owó tí mo fún yín ní ìjẹta àbíjẹrin ni, ẹni kan ní ẹ bá mi fáyé bọ̀bọ̀, ẹ bá wọ́n ní ẹ bá mi fún àwọn òṣìṣẹ́ yín. Ẹ̀yin tẹ̀ ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ló lọ́pẹ́ o, torí pé àwọn òṣìṣẹ́ náà dẹ̀ ń dúpẹ́. Ó dàbí pé akéwì tó dúpẹ́ lọ́wọ́ Mr Samuel láti Dubai, ìyẹn lẹ́yìn náà fi ń dúpẹ́ tí yín náà ṣé wàá fẹ́ máa yọ àwa ni.
Ní ayọ̀ yìí ọ̀gá ọ̀yẹ́ pé channel yín náà ló ń gbà wọlé. Ẹ ṣeun pátápátá. Orúkọ tèmi náà dàbí mo lọ lágbàájú kó tó bàtà tó yẹ máa pàdé. Ìrètí tòótọ́, ìrètí wa, ire o, ó dàbọ̀.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣeun o, lágbára Ọlọ́run a máa rí yín bá. Ẹ ṣe gan ní ẹkú ìfẹ́ wa.
QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.